Ajógbẹrú májò gbẹ̀kọ, ẹrú ló ń sin ni, ẹ̀kọ́ ń sìyàn. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lénìí. Mo ti sọ lẹ́ẹ̀kan, èní kì í ṣọjọ́ competition, kì í ṣọjọ́ ìdíje. Ẹ̀yẹ ọba èyí tá a wá ṣe lénìí. Ẹ wo àrà tí eégún yìí tó fi ń yí aṣọ. Oníranran làwọn àrà tó ń dá. Ṣẹ́rí ẹ̀rí, ó kájọ, ó kájọ, ó dẹ̀ bẹ̀rẹ̀, ó gbókìtì lọ sẹ́yìn ni tó fi yí aṣọ náà. Ṣẹ́rí pé àrà wà lọ́wọ́ gbogbo àwọn eégún wa nílẹ̀ Àwórì. Àdúpẹ́, àdúpẹ́. Àwórì, àwa la ní ọ̀jẹ̀. Àdúpẹ́. Tíríbútù ọba Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ òun lẹ̀ ń wò lọ́wọ́, níbi tí gbogbo eégún tìlú Ìsọlọ̀ tán ti ṣeré fún ọba òun lẹ̀ ń wò yìí. Wọ́n ló tó ẹ̀, wọ́n ló tó, kò gbọ́dọ̀ ju mẹ́rin mẹ́rin lọ. Wọ́n ló ti pé, òfin ni. Tó bá gbégùn mí láyé ayítọ́gọ́rùn.
Àjọfóyìnbó.
Lẹ́yìn tí Ajógbẹrú ṣeré tán, Ajófóyìnbó ọmọ Ọ̀nàjà òun ló kàn tó fẹ́ ṣeré báyìí. Fatai Àṣà, mo rí ẹ̀ ń bẹ̀, ó dúró re o. Fatai láti ìlú Ọ̀tà, ọmọ Àyọ̀ká ìbílẹ̀ ti ìlú Ọ̀tà. Àjọfóyìnbó lẹ rí tí òun náà yíṣọ ẹlẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní kò sí eégún kékeré nísọlọ̀, àgbà eégún ni gbogbo àwọn eégún tí ó wá ṣeré lénìí.
Alábò ti orílẹ̀ tóun náà wá ṣe ẹ̀yẹ fọ́ba, òun ló ń ṣeré lọ́wọ́ yìí. Ajírọ́ba ìlú Ìsọlọ̀, baálẹ̀ lórílẹ̀ ni wọ́n, baálẹ̀ Pápá Ewédáìró. Ọ̀sọ́lọ̀ pẹ̀lú gbogbo ọ̀jẹ̀ orílẹ̀ ìkan náà ní ọ̀húnṣu yẹn ní gbogbo àwà. Eégún tí ẹ rí tí eré kàn báyìí, òun ni Ayílórùlé. Eégún Olúdẹgún, Olúdẹgún ẹ̀rín òpójú olójú ogun, alàkàkàrẹ́ bí ìjà. Mo rántí eégún Ayílórùlé yìí náà nígbà ọdún eégún tá a ṣe kọjá ń sọlọ̀ lọ́dún kẹta sẹ́yìn, níbi tẹ́gùn yìí ti ṣeré lóníranran. Ṣé mo sọ fún yín pé kò sí eégún kékeré nílùú Ìsọlọ̀? Ẹ̀yọ́ ọba là ń ṣe lénìí, ẹ jẹ́ ká wéré Ayélórùlé bó ṣe lọ. Ayélórùlé lẹ́rí tó ti lọ gbé ike ọ̀dà kékeré, ẹ jẹ́ ká wo ohun tó fẹ́ fi ṣe. Ike náà ló ti gbé sílẹ̀ yìí o. Orí ike ọ̀dà yìí ló dúró sí tí ó ti ń yí aṣọ. Ṣé ẹ ti rí? Àrà ọ̀tọ̀ tún leléyìí. Àrà oríṣiríṣi ló wà lọ́wọ́ àwọn eégún nílé Àwórì. Ayé o, ọ́n ló tó. Lébe ni eégún tó kàn tó máa ṣeré fún wa báyìí. Lébe ló ti ń yíṣọ yìí o. Wọn ló tó, ó tó, ó tó, ó tó, mẹ́rin mẹ́rin ni. Ah, eré ọba là ń ṣe, wọ́n fẹ́ túraká gidi ni, ṣùgbọ́n òfin ni, níta bá ti pè lófin, òfin ni, kó má ju mẹ́rin mẹ́rin lọ. Yeye, ẹ ṣé o, ẹ kú àdúrótì. Yèyé láti Pápá Àjàó tí wọ́n jẹ́ ọmọ Ìṣẹ̀rí Òkè Ṣọ́ọ̀ṣì. Ẹ yèyé Akínyìn o, yèyé Àníkẹ́, ẹ ṣé, ẹ kú àdúrótì, ọmọ eré àgbẹ̀yìn gbogbo wa o.
Ní báyìí, erédèrè Ọya, eégún ọba Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, eégún agboolé Ọsọ́lọ̀ ni. Ọya o, Ọya Ọ̀kàrà ní Ìlọ́jẹ̀, Ọ̀yádolú ó tóbi ní gbangba oko. Ọya tó poníyán, ó forí ẹ̀ gbá igbá yán. Ọya palámàlà, ó forí ẹ̀ gbá kòkò àmàlà. Ọya Ọ̀kàrà, mo rántí eégún Ọya yìí. Eré lẹ̀ ń wò yìí. Lọ́dún eégún kẹta tá a ṣe nílùú Ìsọlọ̀, eégún yìí ló parí ọdún. Aṣọ fún kẹ́nẹ́wẹ́n ló gbé jáde. Bákan náà, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ pátá láti dájí funfun kẹ́nẹ́wẹ́n tó fi kọ́kọ́ ṣètùtù sílùú tó fi kásẹ̀ ọdún eégún lẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Nígbà tó dìrọ̀lẹ́, eégún yìí lo aṣọ, ó dẹ̀ dára. Eégún ọba Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ ni. Eégún agboolé ìlú Fẹ́mi lóye òun lẹ́rí tó ń dáwó bò yìí. Eégún ọba ni. Ẹ kú lédè o. Ọya lẹ́rí tí wọ́n ná fún yìí. Ṣé gbàgbé pé mo ní eégún agboolé Ọsọ́lọ̀ ni, Ọya Ọ̀kàrà ní Ìlọ́jẹ̀, òun ló ti yíṣọ yìí. Owó lẹ́rí tí wọ́n ń fún Ọya yìí. Lẹ́yìn tí Ọya ṣeré tán, eégún ìlú òun ló máa kásẹ̀ eré ńlẹ̀ lénìí. Eégún gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀ òun ló ṣe ẹ̀yẹ gbẹ̀yìn fọ́ba, ló ṣeré gbẹ̀yìn fún ọba níbi ẹ̀yẹ gbẹ̀yìn. Eégún yìí ló máa gun orí odó torí eégún gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀ ni. Òun lè ré kàn báyìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká obìnrin ẹ̀ ṣe lọ. Ẹ sún mẹ́yìn, ẹ jẹ́ ká wo bí Ayélabọ́lá bó ṣe fẹ́ gun odó.
Ayélabọ́lá ti gun orí odó báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn eégún akéwì tó wà ńbẹ̀ àtàyélabọ́lá fúnra ẹ̀. Ó yá o.
Ọmọ sọ́nà ṣì wọ́n.
Ẹ sì máa jìyà owó yẹ̀nà wa, ẹ sì máa jìyà wọ́n lé torí owó. Hey, Ayélabọ́lá ló ti bọ́lẹ̀ lórí odó yìí. Ibi ẹ̀yẹ kẹ́yìn tá a ṣe fún bàbá wa kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, ibẹ̀ la ṣì wá o. Eégún ìlú, eégún gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀, òun ló ń ṣeré lọ́wọ́. Òun lẹ rí tí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n ń dárin fún oníbàtà ń fìlù pè ní mẹ́sàn-án mẹ́wàá.
Akọgi kì í ṣoje, ọmọọba, akọgi kì í ṣoje. Ayé yẹ Ọsọ́lọ̀, ọ̀run á yẹ wọ́n jù bẹ́ẹ̀ lọ. Lórúkọ bàbá àgbà ọmọọba Lukman Talabi, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa Lutas Films and Records International, àkí ọba akíjòyè nílé Àwórì, àkí gbogbo ọmọ Ọ̀sọ́lọ̀, gbogbo olóyè. Bákan náà àkí àwọn olórí ọba, àkí gbogbo ọmọ ọba pé a kú lédè kábíyèsí ọba Kabiru Adélájà Agbábíàká tó wọ káàlẹ̀ lọ. Iwájú tó dojúkọ, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ìsọlọ̀ ní bàjẹ́ lẹ́yìn Ọ̀sọ́lọ̀, á tún máa dùn sí ni láṣẹ Elédùmarè. Ayélabọ́lá ló ń ṣeré lọ́wọ́ o, eégún gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀. Ayélabọ́lá lẹ rí tí wọ́n ń náwó fún yìí. Ah, ẹ̀bá Ayélabọ́lá ṣe gbókìtì tó gbé aṣọ yìí tó gbé yìí. Ah, eré ọba ni. Mo ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo eégún tó wá pátá, kò séégún kékeré ń bẹ̀, eégún ńlá ń gbogbo wọn. Gbogbo wọn ló fi gbogbo ara ṣeré. Ẹ̀yin náà ti rí i pé gbádùn fọ́nrán yìí púpọ̀. Fáfàní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà, lórí YouTube channel wa. Ẹ lọ síbẹ̀ kẹ́ subscribe Lutas TVC, kẹ́ ẹ ríran wò gbogbo ìlú tẹ́ bá ti fẹ́, gbogbo eré ìbílẹ̀, eré ọdún eégún, ìgúnnukó, gẹ̀lẹ̀dẹ́, ẹ̀ bọ́n ṣe ń bọ̀gún ni bọ́n ṣe ń bọ fá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé. Kò séégún ìlú kan tẹ́ ẹ̀ ní bá ń bẹ̀. Ẹ máa lọ síbẹ̀, tẹ́ bá ti subscribe, ẹ máa ríran wò. Àpò tẹ́ ń tọwọ́ bọ̀ tẹ́ fi ń rówó tẹ́ ń ra fọ́nrán wa, àpò náà ò ní gbẹ. Àpò tẹ́ ń tọwọ́ bọ̀ tẹ́ fi ń ra dátà, tẹ́ fi ń subscribe, iná ò ní tánwó yín o, á túbọ̀ máa pọ̀ sí ni. Ibi ẹ̀yẹ gbẹ̀yìn tá a ṣe fún bàbá wa, ibi ẹ̀yẹ gbẹ̀yìn tá a ṣe fún bàbá wa kábíyèsí Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, ibẹ̀ náà la ṣe wà. Ayélabọ́lá náà ló sì ń ṣeré lọ́wọ́, tó jẹ́ eégún tí ó kásẹ̀ eré ńlẹ̀ lénìí. Fọ́nrán eléyìí ó ti wà lórí CD, bákan náà ó ti wà lórí YouTube channel wa. Ẹ subscribe kẹ́ máa lọ wò ó. Ṣẹ́rí bí Ayélabọ́lá bó ṣe yí aṣọ yẹn tó di alábala. Ayélabọ́lá òkú ewu o, ewu náà kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ẹ gbà lẹ́nu mi, ẹ sọ́dorin. Títí dínú fọ́nrán míì, ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Ẹ ṣé púpọ̀.